ALF Yorùbá TV.
Dandan ní padà mú fọ́nrán ọ̀hún wá tẹ́ jẹ ìgbádùn rẹ̀ dọ́ba, àmọ́ kó tó di àkókò ọ̀hún, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀ wá fún tásìkò yìí. Ìpínlẹ̀ Taraba ní ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tàkókò yìí o. Ìròyìn ayọ̀ kan ló jáde láti apá ibẹ̀ pẹ̀lú báwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe ṣe bẹ́ẹ̀ tú arákùnrin táwọn oníṣẹ́ láabi agbébọn tán jí gbé lápá ọ̀dọ̀ wọn tán tú sílẹ̀ láyọ̀ àti àlàáfíà nínú igbó tán dè mọ́lẹ̀ sí. Lẹ́yìn oṣù kan táwọn agbébọn jí gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Zamfara gbé, níṣẹ́ náà ṣekú pa ò lẹ́yìn tán tún gba owó tabua mílíọ̀nù lọ́nà 15 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Kí n tó kúrò ní ìpínlẹ̀ Zamfara, níṣẹ́ ni àwọn agbébọn tún ṣe ìkọlù sínú ìlú tó pè ní Zurmi. Wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nígbà tó tún ṣe èèyàn kan lọ́sẹ̀ tó sì ń bẹ nílé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́. Ó yẹ kí òfin ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó mú ọmọ rẹ̀ Ṣèyí Tinubu lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ti kó kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Láolú Àkàndé ló gbé ọ̀rọ̀ Wọlé Ṣóyínká lẹ́sẹ̀ o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé òjò pé gún òde òda fáwọn agbébọn o, níṣẹ́ làwọn ọdẹ inú ìlú làwọn náà fárígá tí wọ́n sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbébọn lásìkò tán wọnú ìlú wọn ní ìpínlẹ̀ Kebbi. Wọ́n ṣekú pa mẹ́ta nígbà tí àwọn tó kù tán bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tẹfẹ́tẹfẹ́. Lórí ọ̀rọ̀ àwọn aṣojú tààrẹ Bọ́lá Ahmed Tinubu forúkọ wọn ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin àgbà làbújá, àwọn kọ̀ọ̀kan nínú wọn náà ti dé sílé ìgbìmọ̀ aṣòfin fún àyẹ̀wò kíkún láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà. Yorùbá ní ọmọ tó níyà òun kò ní sùn, òun gan ò gbọ́dọ̀ fojú borun o. Méjì lára àwọn agbébọn náà tó ti ṣe bẹ́ẹ̀ ní kúre báyìí láti ọ̀dọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. A ṣe àfihàn àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. A ṣe àfihàn àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó yẹ ká máa jíròrò lórí bí ìdàgbàsókè àti tẹ̀síwájú yóò ṣe bó léde Nàìjíríà, ṣùgbọ́n tán sọ ìjókòó di ariwo àti gbólóhùn aṣọ ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n mú wa wọlé tó bá dásìkò náà. Àkóbójọjọ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájọ ọba bó ṣe ń lọ náà làbá dọ́gba mímọ́ ṣe tàwa náà kọ́ bí mo ṣe máa ń tẹnu máa yàn fẹ́ alátìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa láàárín ìgbà tó níbẹ̀ yàn bá máa gún adékẹsẹ̀ gbọ́ ọ̀sọ́hún, àwa náà ní lè ṣe tuntun. Ẹ ṣeun, àmọ́ lóore kókó oníròyìn láti wá sí ní àlàyé yìí o. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ máa ṣe bẹ́ẹ̀ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Ìpínlẹ̀ Taraba ni mo ti kọ́ bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí, níbi tí ìròyìn ayọ̀ kan ti jáde lápá bẹ̀ pẹ̀lú báwọn ọmọ ogun lè ṣe ṣe bẹ́ẹ̀ tó arákùnrin táwọn ajínigbé Tádé lápàdé lẹ́sẹ̀ sínú igbó tán tú sílẹ̀ lẹ́nìí. Arákùnrin Fúlàní kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alhaji Shuaibu, ẹni 40 ọdún, èyí tí wọ́n jí gbé ní agbègbè Yelwata ní ìjọba ìbílẹ̀ Adrókọ́lá ní ìpínlẹ̀ Taraba ní nǹkan bí dédé aago 12 òru ó kọjá ìṣẹ́jú 15 lẹ́ni ọjọ́ 11 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní ìtòsí agbègbè tó pè ní Yàjá, ó ní wọ́n ti jí gbé. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe wá dé tí igbá àwọn ọmọ ogun lè yìí, níṣẹ́ ni wọ́n tètè pa kìtìmọ́lẹ̀ kó tó di wípé ọwọ́ pẹ́ ní sáà kéke tómi gbóná sì tún máa pẹ́ lẹ́nu náà bá ṣe bẹ́ẹ̀ dọdẹ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé nígbà tí ojúmọ́ mọ́ ó ní wọ́n tú arákùnrin ọ̀hún sílẹ̀ lẹ́yìn táwọn ọmọ ogun lè yí àtàwọn agbébọn náà tí wọ́n ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí, wọ́n sì rí gbà kalẹ̀ níjọba ìbílẹ̀ Láwù tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Èyí jẹ́ ìròyìn ayọ̀ àti ìròyìn ìṣẹ́gun tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tá mú wọnú ìlú ní ìpínlẹ̀ Taraba pẹ̀lú bó ṣe ṣe ní àlẹ́ wípé kò pẹ́ rárá o táwọn ọmọ ogun lẹ̀ yìí tá tètè gba arákùnrin ọ̀hún sílẹ̀.
ALF Yorùbá.
Lẹ́yìn oṣù kan táwọn agbébọn jí gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Zamfara gbé, níṣẹ́ náà tó ṣekú pa lẹ́yìn tó gba mílíọ̀nù lọ́nà 15 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ tán. Gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Zamfara tó pe orúkọ rẹ̀ ní Ọ̀nàrẹ́bù Muazu Gwashi ó ní wọ́n jí gbé ní oṣù tá a lò sẹ́yìn yìí, èyí tó ti ṣe bẹ́ẹ̀ lé ní oṣù kan gbáko báyìí táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti jí gbé nínú ètò wọ́n sì ní lẹ́yìn tí wọ́n jí gbé tán ó ní wọ́n béèrè fún owó ìtúsílẹ̀, owó tabua mílíọ̀nù lọ́nà 30 náírà lọ́wọ́ àwọn ẹbí, ará àti ojúlùmọ̀ rẹ̀. Ṣùgbọ́n tá a ṣe náà lè wípé wọ́n jọ dúnàdúrà tí wọ́n sì fẹnu kó sọ̀ọ́dúnrún sí mílíọ̀nù lọ́nà 15 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àmọ́ níṣe ni àwọn mọ̀lẹ́bí náà wọ́n wá owó ọ̀hún tagídí tagbára o. Sí ìyàlẹ́nu, nígbà tí wọ́n kó owó ọ̀hún kalẹ̀ tán làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà tún béèrè fún mílíọ̀nù lọ́nà 15 náírà padà, èyí tí ojúlówó owó ọ̀hún tí ó fi padà sí mílíọ̀nù lọ́nà 30 náírà. Ṣùgbọ́n táwọn mọ̀lẹ́bí ọ̀hún wọn ò tètè rí owó náà san. Níṣe ni ìròyìn náà wá dé tí ìgbọ́ wọn wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ti padà ṣekú pa gbajúmọ̀ olóṣèlú ní ìpínlẹ̀ Zamfara náà, ètò bu omi tútù sọ́kàn àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún tó sì gbomi lójú ẹbí, ará àti ojúlùmọ̀ arákùnrin ọ̀hún.
Ǹjẹ́ kí n tó kúrò ní ìpínlẹ̀ Zamfara, níṣẹ́ làwọn agbébọn ṣe ìkọlù sínú ìlú tó pè ní Zurmi. Wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nígbà tí arákùnrin kan bẹ nílé ìwòsàn lẹ́ni tó ṣe ìkọlù sí nínú ìlú tó pè ní Zurmi, tí í ṣe ìjọba ìbílẹ̀ Zurmi yìí ní ìpínlẹ̀ Zamfara. Làwọn agbébọn tó ti ṣọṣẹ́ lé ní ọjọ́ 11 inú oṣù 12 ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé nígbà tí wọ́n wọnú ìlú náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, wọ́n sì wọnú ilé ìtajà, wọ́n kó jíjẹ, wọ́n kó mímu, kódà wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ àwọn ènìyàn nínú ìta, tó gba ọ̀kadà nídìí àwọn ẹlòmíín. Arákùnrin tí wọ́n lójúmọ́ máwòrán yìí, ó wà lára àwọn ènìyàn tí wọ́n lùgbàdì kọlù àwọn oníṣẹ́ láabi agbébọn náà, èyí tí wọ́n ní gba ìtọ́jú nílé ìwòsàn. Wọ́n ń ké sáwọn elétò ààbò ní ìpínlẹ̀ Zamfara àtàwọn ìjọba wọn láti tètè wo ojútùú sí ìkọlù kọgbà àwọn agbébọn gbogbo gbà yìí. Ó yẹ kí òfin ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó mú ọmọ rẹ̀ Ṣèyí Tinubu lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ààrẹ ti kó kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí. Láolú Àkàndé ló gbé ọ̀rọ̀ Wọlé Ṣóyínká lẹ́sẹ̀ o. Ẹ rántí wípé lóòrọ̀ yìí láti mú òyìn náà wá ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti tẹpẹlẹ mọ́ wípé àníṣe a gbọ́dọ̀ kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn ní orílẹ̀‐èdè Nàìjíríà láti lè rí dájú wípé wọ́n darapọ̀ máwọn akẹgbẹ́ wọn kí ètò ààbò tó péye kó lè wà ní orílẹ̀-èdè yìí. Nínú ìta ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ṣe ní àlàyé wípé àjọ civil defence, ẹ̀ṣọ́ ara ẹni làbòlú, làwọn yóò fi dípò àwọn ọlọ́pàá tó bá kó kúrò lẹ́yìn àwọn ẹ̀ṣọ́ aláàbò. Níṣe ni ẹni tó jẹ́ ọ̀jìnmí onímọ̀ ọ̀hún, ìyún Wọlé Ṣóyínká, lónà ló ti ṣe lálàyé lánàá òde wípé ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbé, ó ń yọ ọmọ rẹ̀ sílẹ̀, Ṣèyí Tinubu, pẹ̀lú bó náà ṣe ń kó àwọn ẹ̀ṣọ́ aláàbò tó lé kéńkà tó ń kó wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láì ní ipò òṣèlú kan tó dì mú. Òun ló wà fà á tí ọ̀jìnmí ẹni tó jẹ́ oníròyìn èyún Láolú Àkàndé tá ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ màwòrán Channel Television lẹ́nìí, ibi tó náà ti ṣe ní àlẹ́ wípé ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò yẹ kó yọ ọmọ rẹ̀ Ṣèyí Tinubu kalẹ̀ lórí ọ̀rọ̀ tí Wọlé Ṣóyínká sọ pẹ̀lú bí sí ń kó àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ti pọ̀ ju bó ṣe tó àti bó ṣe yẹ lọ. Ó lóun ò ní kó náà má ní ètò ààbò tiẹ̀ o. Ó ní ṣùgbọ́n ó yẹ ká ṣe bẹ́ẹ̀, ṣe gbogbo ẹ̀ létòlétò pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń ṣe àwọn àlàkalẹ̀ ètò kọ̀ọ̀kan báyìí, ó yẹ kó máa kan ọmọ rẹ̀ náà níbi tó bá gbé wù kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ó tún ṣe ní àlàyé wípé ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn, ó ní tó dáa ni, ṣùgbọ́n kì í ṣe wàdùwàdù lẹ́yìn kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò fi ṣe ọ̀rọ̀ ọ̀hún. Ọlọ́wọ́ ọ̀dàn wa ẹgbẹ́ fọ́nrán rẹ̀ wọlé kájọ fojú lóúnjẹ.
The president's directive ought to also affect even his own son. But my point about what Prof described, the kind of number of, I think he said he counted about 15 soldiers or security men, and then a long convoy. It is part of the excesses of the presidential system. And it's not peculiar to Nigeria. I was just reading up on this, and it turns out that Barron Trump, the son of the U.S. president who is schooling in New York, has as much as 30 Secret Service people around him in his school in NYU, causing the same kind of wrath and I mean incurring the wrath of the people, just like the wrath of Professor Soyinka was incurred, seeing Seyi with that number of security. So this is part of the stuff that happens when we have a presidential system. It's not unusual. And I don't think that Professor Soyinka was saying that Seyi shouldn't be protected, but he was saying that, look, we have to find a way to do this.
Káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn wa tún sún sí o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé òjò ti pé gún òde òda fáwọn agbébọn, ò níṣẹ́ làwọn ọdẹ ìlú làwọn náà fárígá tán sì dojú ìjà kọ àwọn agbébọn, wọ́n lé wọn wọ̀gbẹ́, wọ́n ṣekú pa mẹ́ta nínú wọn ní ìpínlẹ̀ Kebbi. Yorùbá ní má foko mi dáná, ọjọ́ kan òun làákọ́ fún ni sẹ́ráyà ní tẹ̀sí ní òun wọn lójú ogun lọ́wọ́. Níṣẹ́ ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ làwọn náà sọ kankin tí wọ́n sì dojú ìjà kọ àwọn agbébọn tán wọnú ìlú wọn, ìlú tó pè ní Àhúdà ní ìjọba ìbílẹ̀ Danko Wasagu. Ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn agbébọn tí wọ́n sì ṣẹ́gun wọn. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà wọlú ìlú náà lóru gànjọ́ àná tí ń ṣe ọjọ́ 10 mọ́júmọ́ ní ọjọ́ 11, níbi tán ti ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n ti gẹ̀gùn tó sì ń rẹ̀kẹ́ wọn wípé àti ń gbọ́ fìrìfìrì pẹ̀ ń bọ̀, ẹ máa bọ̀ kí.
Wá kú nígbà táwọn oníṣẹ́ láabi ọ̀hún tá sì wọnú ìlú. Níṣẹ́ náà àwọn ọlọ́dẹ tán farasin ko, wọ́n yìnbọn pa mẹ́ta ní wàrà ṣẹṣà nínú tí wọ́n sì láwọn tó kù fara gbọgbẹ́. Ló ń kálukú wá bẹ́ẹ̀ sẹ́wọ̀n sọ̀rọ̀ sáwọ inú igbó tí wọ́n ti sá jáde, wọ́n tún sáwọ bẹ̀ lọ. Bó tilẹ̀ wù kó wá rí, àmọ́ rí dúdú kọ̀ọ̀kan lójú ọ̀run pẹ̀lú bó ṣe lè wù kó funfun tó. Níṣẹ́ náà ní àwọn ọlọ́dẹ méjì wọ́n fara gbọgbẹ́ tá sì gba ìtọ́jú ní ilé ìwòsàn báyìí. Inú àwọn aráàlú ń dùn wípé àwọn ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi yìí lọ́tẹ̀ yìí. Ẹ̀tọ́ sì láwọn náà ti lọ ṣe bẹ́ẹ̀ dira torí pé àwọn mọ̀ pé ó ṣeé ṣe kán tún padà wá láti tún ti wá sọsẹ́ padà. Lórí ọ̀rọ̀ àwọn aṣojú tààrẹ Bọ́lá Ahmed Tinubu forúkọ wọn ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, gbogbo wọn náà ti lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà fún àyẹ̀wò kíkún láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin lẹ́nìí. Nínú fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ fún ẹ̀yìn tá a bá pàdé lójúmọ́ máwòrán AIT ní ń ṣe àfihàn àwọn èèyàn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí aṣojú fún ìṣèjọba rẹ̀. Nínú ẹ̀ta ti rí Reno Omokri, Grace Bent, Ita Enang, Okezie Ikpeazu àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́wọ́ dán wa wọ́n bá wa gbé wọlé níbi tí wọ́n ti ṣe, níbi tí wọ́n ti lọ fún àyẹ̀wò láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà làbújá lẹ́nìí.
Yes.
The six
Yes, with
I should touch him for you. Oh, you're looking for him. Oh, I thought
Lafiya ma ba lawo.
Ba lau.
Yasa.
Baka intervene ba.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà látún sún sí o. Yorùbá ní ọmọ tó níyà òun kò ní sùn, òun gan gbọ́dọ̀ fojú borun o. Méjì lára àwọn agbébọn ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ rí ikú e látọ̀dọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí lẹ́yìn tí wọ́n ya wọnú ìlú ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ni wọ́n jẹ́ kí àwọn oníṣẹ́ láabi náà fi ẹ̀dọ̀ sórí òróǹro pẹ̀lú bẹ́sẹ̀ láwọn náà ò ní jẹ́ káwọn ènìyàn ká gbé ìgbé ayé àlàáfíà ní agbègbè Shettimari ní ìjọba ìbílẹ̀ Konduga tí ń ṣe ìpínlẹ̀ Borno. Èyí wáyé lẹ́nìí ọjọ́ 11 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, nínú èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n kẹ́fẹ́ àwọn agbébọn ọ̀hún nínú igbó tí wọ́n ti fẹ́ sọdá lọ sí ìlú bòmíì ní nǹkan bí dédé aago 1 òru kọjá 20 ìṣẹ́jú mọ́júmọ́ yìí ní ọjọ́ 11, nígbà tí àwọn ọmọ ogun lè yìí tí wọ́n sì kẹ́fín ìrìn àjò àwọn ènìyàn náà, wọ́n ní wọ́n dáná ìbọn bolẹ̀ tó sì ṣekú pa méjì lára wọn, nígbà táwọn tó kù tó bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro, wọ́n fọ́n dàgbé gẹ́gẹ́ bí orin eegun nínú ètí wọ́n sì ní wọ́n rí oríṣiríṣi ohun ìjà olóró lákàtà àwọn ènìyàn náà níbi tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa wọ́n sí.
Yorùbá TV.
Báyìí làwọn ọmọlé ìgbìmọ̀ asòfin tó yẹ kí wọ́n máa jíròrò lórí bí ìtẹ̀síwájú ó ṣe bọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti ìdàgbàsókè, wọ́n sì yí ọ̀rọ̀ padà tí wọ́n sì sọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin di ilé ariwo àti ilé asọ̀. Ọlọ́wọ́dàn wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé. Ǹjẹ́ kí ni tí wọ́n jà lé lórí? Ó náà ṣe ní àlàyé wípé lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ tọpinpin ẹni tó jẹ́ gómìnà ní ilé ìfowópamọ́ àgbà tó jẹ́ ti àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, CBN, yàn Kàdóso, bá ṣe ń tọpinpin rẹ̀ lórí ẹ̀sùn ìkówójẹ ìsowóòlù ní pọ́npọ́ èyí tí wọ́n fi kàn án olódì lódì yánpọnyánrin tó sì di ariwo nílẹ̀gbìmọ̀ asòfin lánàá òde yìí. Ọlọ́wọ́dàn wa wọ́n bá wa gbé wọlé. Òun náà nífẹ̀ẹ́ wa mọ̀ṣẹ́nu mi ní dédé síbi tí sì mọ́ kí ó ní wípé ṣé ọlọ́bẹ̀ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire, ayọ̀ àti ìdùnnú láfi máa pàdé. Ó kọ́ mi ò yí padà, àyànfẹ́ Elédùmarè náà ni. Ó dàbọ̀.
Yorùbá TV. Yorùbá TV.
LF Yorùbá TV.